Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala àwa ọ̀dọ́ ìwòyí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ò bá gbàgbé, abala àwa ọ̀dọ́ ìwòyí, ó ní a máa ń lò láti fi pe àwọn ọ̀dọ́ wá sí ìlànà tí wọ́n lè tọ̀ fún ọjọ́ ayé àti ìgbé ayé tó dára ní ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ la tún máa ń lò ó láti fi darí wọn, láti pè wọ́n sí ọ̀nà tí wọ́n lè tọ̀ àti irú nǹkan tí wọ́n lè fọkàn sí, tí wọ́n lè ṣe nítorí ọjọ́ ọ̀la wọn. Ẹni tó fẹ́ di ẹni ńlá, ẹni tó fẹ́ di ọ̀jọ̀gbọ́n, ẹni tó fẹ́ di ọ̀mọ̀wé, ẹni tó fẹ́ di onímọ̀ ẹ̀rọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń lo abala wọ̀nyí, àti pàápàá àwọn náà tí wọ́n tún fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ làmìlaka lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. A máa ń lo abala wọ̀nyí láti fi tọ́ wọn sọ́nà. Ní abala àwa ọ̀dọ́ ìwòyí fún tòní, àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Ọ̀mọ̀wé ni wọ́n, bẹ́ẹ̀ ni, ọ̀mọ̀wé ni wọ́n. Wọ́n mọ̀ nípa ètò ẹ̀kọ́, pàápàá nípa ìmọ̀ ètò ẹ̀kọ́ ti ìṣirò. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ láàárọ̀ yìí, kí n tó sọ kókó ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí n dá orúkọ àlejò wa fún yín. Orúkọ àlejò wa ni Ọ̀mọ̀wé Káyọ̀dé Fámúwàgún. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé gan lóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa. Ṣé ọkọ̀ òjèpo?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ó kù kékeré kí n bẹ́ ẹ lẹ́ẹ̀kan, àmọ́ wà nù ń bẹ̀ báyìí. Kókó ọ̀rọ̀ tí àlejò wa yóò máa bá wa pẹ̀kẹ́lù láti ran àwọn ọ̀dọ́ ìwòyí lọ́wọ́ fún àkókò yìí, ó ní bíborí ìpayà nípa ìmọ̀ ìṣirò àti dídojúkọ ìdánwò. Bẹ́ẹ̀ ni, àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù fún ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò. Kì í dẹ̀ ṣe ìmọ̀ ìṣirò nìkan, pàápàá nígbà tí wọ́n bá fẹ́ dojúkọ ètò ìdánwò, wọ́n máa ń ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù àti ìpayà. Báwo ni àwọn akẹ́kọ̀ọ́ ṣe lè borí ìpayà tó wà nínú ìmọ̀ ìṣirò àti láti lè dojúkọ ìdánwò? Ó ní àwọn àlejò wa yóò máa bá wa ṣàlàyé láti fi ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́. Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣé olóòtú.
Lálákọ̀ọ́kọ́ ná, kí ló dé tó dàbí ẹni wípé ìmọ̀ ètò ẹ̀kọ́ ìṣirò ó fẹ́ ṣe ìmọ̀ ètò ẹ̀kọ́ kan tó ṣe gbòógì? Kò sí iṣẹ́ yòówù tí akẹ́kọ̀ọ́ lè yàn láàyò pé òun fẹ́ ṣe àbí òun fẹ́ kà nílé ẹ̀kọ́ gíga tí wọn ò ní sọ pé àfi dandan gbọ̀n, ìmọ̀ ètò ẹ̀kọ́ ìṣirò ó gbọ́dọ̀ yàn án láàyò. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Ẹ ṣé gan olóòtú. Tí a bá wo ètò ẹ̀kọ́, pàápàá jù ní Nàìjíríà, ìbáà jẹ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ sí ilé ẹ̀kọ́ girama tàbí ilé ẹ̀kọ́ gíga, a rí i pé nínú ètò tí a ṣe nípa ti ẹ̀kọ́, ẹ̀kọ́ ìṣirò ó ṣe pàtàkì fún ọmọ láti rìn, láti lọ láti ibi ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀ sí girama tàbí sí ilé ẹ̀kọ́ gíga. Kò sí ipa tàbí tí wọ́n fẹ́ yàn láàyò, ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò yìí wọ́n fi ṣe pàtàkì fún wọn. Torí pé tá a bá wò ó náà, kí làwọn nǹkan tá a fẹ́ ṣe tí ò tá à nílò ìṣirò? Ṣé ìṣirò nípa ti ọgbọ́n kátàkárà ni tàbí ìṣirò nípa ètò bí a ṣe lè tọ́ bá a ṣe lè to nǹkan nínú ilé? A lè fọwọ́ rọ́ ẹ̀kọ́ ìṣirò sẹ́yìn rárá.
Ẹ ṣeun. Yàtọ̀ sí ti ìmọ̀ ètò ẹ̀kọ́ ìṣirò tí àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀rù fún, bákan náà ni ti ọ̀rọ̀ ìdánwò. Nígbà tí wọ́n bá fẹ́ dojúkọ ìdánwò, kí ni nǹkan tó máa ń fà á gan tó fi dàbí ẹni pé àwọn akẹ́kọ̀ọ́, ó lè má ṣe púpọ̀ nínú wọn, ó sì lè jẹ́ ọ̀pọ̀ nínú wọn ló máa ń sábà ní ẹ̀rù nígbà tó bá di àkókò ìdánwò? Kí ló máa ń fà á?
Olótùú, bó ṣe yé mi sí, tá a bá wò túlẹ̀túlẹ̀ nípa ìdánwò, a rí i pé kì í ṣe ìṣirò nìkan ló lè mú ìpayà bá ọmọ. Kì í ṣe ìṣirò nìkan. Ó kàn jẹ́ pé àwọn nǹkan kan wà bóyá tí wọ́n ti gbìn sínú ọmọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bí àpẹẹrẹ, bóyá ọmọ ti gbọ́ pé wọ́n ní àbájáde
Èsì
àbájáde èsì ìdánwò dé, ṣe làwọn ọmọ wọ́n mọ̀ fìdí rẹmi lọ ní ẹ̀kọ́ ìṣirò. Àbájáde ilé náà tún jáde nínú ìṣirò, wọ́n fìdí rẹmi. Èyí á máa kó ìpayà bá ọmọ. Even bó tilẹ̀ jẹ́ pé ọmọ gan tó lè mọ ìṣirò yẹn, ẹ̀rù á máa bà á. So then a tún rí i pé ó tún lè ṣeé ṣe kó jẹ́ pé àwọn ìrírí tí a fi ń hàn ọmọ yẹn nípa ìmọ̀ ìṣirò, Ó lè máa dẹ́rù bà á. Nípa bẹ́ẹ̀, ìgbà tóun náà bá dé kòríta àti fẹ́ máa kọ́ àti láti fẹ́ dojú kọ́ nínú ìdánwò, ẹ̀rù á máa bà á, ìpayà sì máa mú.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ a máa rí àwọn akẹ́kọ̀ọ́ kan tó máa ń sọ wá ní ìgbà tí olùkọ́ tí wọ́n, ìgbà tó ń fẹ́ kọ́ wọn ní ilé ẹ̀kọ́, ìyẹn olùkọ́ tó ń kọ́ wọn ní ìmọ̀ ìṣirò, á ní olùkọ́ yẹn tó bá ti ń kọ́ wọn o, ńṣe ni á kàn máa dá nìkan ṣàlàyé fúnra ẹ̀ lójú pátákó, kò ní kọjú sáwọn, kò ní ṣàlàyé fún wọn, pé míì gan á kàn tiẹ̀ fún wọn níwèé pé ẹ lọ dà á kọ. Bó o lẹ ṣe rí igun yẹn sí, àti pé gan kí ni ìmọ̀ràn yín fún àwọn olùkọ́ tó wà nílé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ètò tuntun tí ìjọba ń gbé jáde láti rí i pé wọ́n bójútó bí àwọn olùkọ́ ṣe ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́, kì í ṣe lórí ìṣirò nìkan. Wọ́n ṣe fún gbogbo àwọn kan wà tí wọ́n ń pè ní monitoring team. Àwọn yẹn ló máa ń wo bí ètò ẹ̀kọ́ ṣe ń lọ, ìbáà jẹ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni tàbí girama. Wọ́n máa ní kódà gan ní ilé ẹ̀kọ́ gíga, wọ́n ti mú kan náà wá síbẹ̀ báyìí tí wọ́n ń pè ní àwọn quality assurance. Àwọn yẹn náà ló máa ń bójútó bí olùkọ́ ṣe ń kọ́ àwọn ọmọ. Kódà àgbà mìíràn, mo rántí nígbà kan wọ́n kó àwọn ìwé kan wá fún wa tán ní ká àwọn ọmọ kí wọ́n máa fi assess àwọn olùkọ́ wọn pé ṣé wọ́n kọ́ wọn dáadáa àbí wọn kọ́ wọn dáadáa. Kí wá lọ sí ibi ìbéèrè yín yẹn, mo rí i pé irú nǹkan báyẹn ó ti dínkù báyìí, torí pé ẹni tọ́wọ́ bá bà ó lè pàdánù iṣẹ́ rẹ̀. Ó ṣọ̀wọ́n báyìí kẹ́ ẹ tó rí olùkọ́ kó lọ sí ìyàrá ìkẹ́kọ̀ọ́, kóun nìkan kọjú sí ara pátákó, kó kọ gbogbo nǹkan tó fẹ́ kọ tán, kó wọn àmọ́ ṣé ó ní ṣé ó yé yín àbí ó yé yín, kọ́mọ ní kò yé òun kan ní à yóò yé yín, yóò yé yín tó bá yá. Gbogbo nǹkan ẹ̀ wọ́n ti mú kúrò torí pé àǹfààní ti wà fún ọmọ, àwọn àǹfààní ti wà fún ọmọ láti sọ fún àwọn adarí iléèwé bí olùkọ́ ṣe ń kọ́ wọn ní ẹ̀kọ́ wọn.
Ó dá, àlejò wa, kó tó di pé mo mẹ́nu kúrò lọ́rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá wa gba àwọn akẹ́kọ̀ọ́ náà nímọ̀ràn lórí bí wọ́n ṣe lè ṣe àmúlò àkókò wọn, torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó ń kojú ìdánwò àṣekágbá eléyìí tá ń pè ní WAEC, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa ń bẹ̀rẹ̀ sí ní ló máa ń fi gbogbo ìgbà ló máa fi ń sọ pé àwọn ò máa rí àkókò tó tó fún wọn láti ṣe ìdánwò wọn o, wípé èèyàn míì gan á tiẹ̀ ní pé òun ò tíì ṣe dé ìdajì nígbà tí àkókò òun ti tán. Ọ̀nà wo ni wọ́n lè gbà láti fi ṣe àmúlò àkókò wọn tó bá ń ṣe ìdánwò?
Ẹ ṣé, olóòtú. Ní ti ìṣirò, àwọn kan wà tó yẹ ká ti fi yé àwọn ọmọ láti bẹ̀rẹ̀. Mo lè rántí tí n bá fi tèmi ṣàpẹẹrẹ, ní gbogbo ìdánwò ìṣirò tí mo ṣe rí, mi ò rò pé mo rí eléyìí tí mo parí. Ṣùgbọ́n nígbà tí èsì bá jáde, mo máa ń ṣe dáadáa. Kí dẹ̀ ló fà á? Ní mímáàkì iṣẹ́ ìṣirò, a kì í bọwọ́ lu ìparí rẹ̀. Nǹkan kan wà táwọn eléèbó ń pè ní step.
Ẹ̀tẹ̀lé ń tẹ̀lé.
Ìtẹ̀lé ìtẹ̀lé.
Ìtẹ̀lé.
A rí ìbéèrè kan tó jẹ́ pé nínú máàkì tá a fi sí, ó lè jẹ́ márùn-ún. Kọ́mọdé kọ́ láti bẹ̀rẹ̀, kó yẹ pé ìparí ẹ̀ ó ṣí, á dẹ̀ pàpà gba mẹ́rin nínú márùn-ún yẹn.
Nínú márùn-ún.
Nítorí pé ó tẹ̀lé
Torí pé ó tẹ̀lé.
Àwọn
So tọ́mọ bá ti mọ̀ yẹn, nǹkan tó yẹ kó mọ ṣe tó bá ti wọnú ibi yàrá ìdánwò, kó láàrin ìṣẹ́jú 5, kó mọ́kàn rọ́ lu question kó dẹ̀ mọ́ ṣe lọ. Kọ́kọ́ wò ó
gàràgà.
Kó wò gàrà, kó wo àwọn tó mọ rọ̀ òun lọ́rùn.
Àwọn eléyìí tó mọ̀.
Torí pé àkókò tá à ń sọ̀rọ̀ ara ìdánwò ni o. Àwọn tí wọ́n ṣe ìdánwò yẹn, wọ́n ti ṣàkókò mọ́.
Tí wọ́n rí pé kò gbọ́dọ̀ tó.
Ah, wọ́n ti ṣe mọ́. Ara nǹkan tá à ń bọwọ́ lù pé wọ́n fi ṣàṣeyọrí náà nìyẹn, olóòtú. So ọmọ á wá wò dáadáa, tó bá ti wò ó, á ti wo àwọn tó lè ṣe ìmí gan, tó bá yẹ pé ọmọ tó jáfáfá, á ti máa fi ìwé pẹ́ẹ̀nì rẹ̀, á ti máa fi máàkì àwọn tó fẹ́ ṣe.
Á ti
Torí pé lọ́pọ̀ gbà àìlè parí ẹ̀kọ́ ìṣirò. Ara àwọn tó máa ń parí, gẹ́gẹ́ bí mo ti sọ nípa tèmi, ọ̀pọ̀lọpọ̀ ìdánwò tí mo ṣe, mi ì parí ẹ̀, ṣùgbọ́n mo máa ń ṣe dáadáa. Mo máa ń ní A, mo máa ń ní B, mi ì dẹ̀ ní parí ẹ̀.
So tó wọ́n bá ti mọ̀ yẹn, àwọn tó kọ́kọ́ mọ̀ yẹn òun ni kò kọ́kọ́ ṣe. Ohun kan tí màá fi kún torí àwọn ọmọ oní WAEC ni pé tó bá jẹ́ pé ìbéèrè kẹrin ló kọ́kọ́ mọ̀ tó fẹ́ ṣe, ìgbà tó wá fẹ́ kọ sínú ìwé ìdáhùn rẹ, kọ ìkẹrin, wọ́n sọ pé àkọ́kọ́. Ibi tí wàhálà lè wà nìyẹn, torí tó wáyé pé ìwé ìkẹrin ló fẹ́ ṣe, tó wá lọ kọ síbẹ̀ as àkọ́kọ́, eléyìí táwọn eléyìí ń pè ní number one, ẹni tó fẹ́ mark ẹ̀, ìwé nǹkan tó fẹ́ mark pọ̀, ó náà mọ̀ lọ pé, "Ah, kí ló kọ yìí?
Àkọ́kọ́.
Kò tiẹ̀ bá ohun tó wà ní ìwé àkọsílẹ̀ ìdáhùn mu."
Kò bá mu.
A máa wò pé, ah, irọ́. So tó yẹ pé ẹ̀kẹrin ló kọ́kọ́ mọ̀, kó kọ ẹ̀kẹrin, kó dẹ̀ mọ dáhùn ẹ̀ bó ṣe yé. Tó yẹ pé ẹ̀kẹta ló tún fẹ́ fi tẹ̀lé, kó kọ ẹ̀kẹta, kó mọ dáhùn rẹ̀. Tó bá ṣe báyẹn tí ò dẹ̀ wá parí, ó likely
Ó ṣeé ṣe.
Ó ṣeé kó kẹsẹ̀ járí.
Ó ṣeé ṣe kọ́mọ yẹn pàpà ṣàṣeyọrí tó dára.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ má gbàgbé, à ń ṣe àgbéyẹ̀wò nípa bí ìpayà tàbí ẹ̀rù bó ṣe ń ṣe àkùdé sí àṣeyọrí àwọn ọmọléèwé lórí ètò ìmọ̀ ẹ̀kọ́ ìṣirò àti ìdẹ̀wò. Ó ní àwọn àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́lù. Ẹ ṣeun, àlejò wa. Ní tí èmi fẹ́ béèrè ní ìsìn ni pé, kó tiẹ̀ tó di wípé ọmọ mọ ìmọ̀ ìṣirò, kí ni àwọn ìmọ̀ràn tí ẹ lè gbé kalẹ̀ fún àwọn ọmọlé ẹ̀kọ́ láti tẹ̀lé, fún àwọn akẹ́kọ̀ọ́ láti tẹ̀lé kí wọ́n bá lè mọ ìmọ̀ ìṣirò?
Ẹ ṣé, olótùú. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ó lágbára lọ́pọ̀lọpọ̀, torí pé tí ọmọ bá mọ ṣe àṣeyọrí, kì í ṣe òun nìkan ló mọ mú àṣeyọrí yẹn wá. Àwọn nǹkan mìíràn tún so mọ́ lẹ́sẹ̀. Bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí arábìnrin Ṣeun ti sọ lẹ́ẹ̀kan, olùkọ́ tó ń kọ́ ọmọ ó ṣe pàtàkì. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, òbí ẹ̀ náà ó ṣe pàtàkì, torí tí wọ́n bá lé ọmọ jáde torí pé kò níwèé tí ó fi ṣe ìbéèrè ìdánra ẹni wò, ṣàpé a máa ń nínú ìṣirò, tá a bá ti parí, a máa ń ṣe ìbéèrè ìdánra ẹni wò. A lè kọ́ bí márùn-ún, tọ́mọ ò dẹ̀ ní ìwé tó mọ lò, Ṣe wọn pé wàhálà ni.
tí yóò máa ṣiṣẹ́ sí.
Ẹ̀kẹta tí mo fẹ́ fi kún tó ran èmi lọ́wọ́ nígbà tèmi, ó ní pé àwọn ọ̀rẹ́ abánikàwé pọ̀ ó ṣe pàtàkì.
Ọ̀rẹ́
Ọ̀rẹ́
Abánikàwé pọ̀. Àwọn ọ̀rẹ́ mi ràn mí lọ́wọ́ gan, torí mo jẹ́, àwọn ilé ìbò máa ń pe kinní kan ní slow learner.
Àwọn tí kì í tètè ń kọ́ ẹ̀kọ́.
Tó pé wọ́n máa ń lọ́ra láì tètè mọ nǹkan.
Mọ nǹkan.
Irú ọmọ bẹ́ẹ̀ ni mí, ṣùgbọ́n mo láwọn ọ̀rẹ́ tẹ́ pé kọ́gà mọ́ tí ìsọ̀tán lójú bọ́ọ̀dù, ó ti wọnú ọpọlọ.
débẹ̀.
So tá a bá ti parí, àjọ jòkó, àwa máa ṣiṣẹ́ yẹn. Ẹ jẹ́ hàn pé ìgbà mìíràn bọ́mọ ọ̀rẹ́ mi á ṣe kọ́ mi, ó mọ yé mi ju bólùkọ́ ṣe kọ́ lọ, torí pé àkókò ó lè jẹ́ nǹkan tó ń di olùkọ́ láti lè tú palẹ̀ dáadáa.
Eléyìí tólùkọ́ kọ́. Ṣàlàyé.
Bọ̀ tó bá ti di ọ̀rẹ́ sọ̀rẹ́ tó dẹ̀ yé ọ̀rẹ́, a máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé ìgbà tọ́gà sọ, eléyìí ló mú eléyìí wá, eléyìí ló mú eléyìí wá. So tá a bá ti wo àwọn ohun àmúyẹ wọ̀nyí, tá a rí pé àwọn wọ̀nyẹn lọ gérégé tí ò sí wàhálà ń bẹ, dẹ ọmọ yẹn gangan fúnra rẹ̀ ó níṣẹ́ láti ṣe, torí ìṣirò ní ohun kan tó ṣe pàtàkì. Kò sí bí wọ́n ṣe lè kọ́ yín tó, tí ò bá di pé ẹ padà lọ jòkó fúnra yín, ẹ wá mú àwọn iṣẹ́ ìdánra ẹni wò, ẹ wá mú wọn ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lè má gba gbogbo ẹ̀ tán o, ẹ ṣáà máa ṣe. Eléyìí tẹ́ bá ti gbà, ẹ mọ mark ẹ̀ pé ti gba eléyìí. Eléyìí tẹ́ ẹ bá ti gbà, tẹ́ bá ti dé school, fi hàn àwọn ọ̀rẹ́ abánikàwé pọ̀ rẹ tàbí olùkọ́ rẹ. Nígbà mìíràn, ara àwọn olùkọ́ tó máa ń fa wọn mọ́ra, irú ẹ̀ báyìí, mo máa ń fa ọmọ mi mọ́ra. Tẹ́ bá lọ bí tí mo ti ṣe bá àwọn ọmọ mi mọ̀ mí dáadáa, mo máa ń fa àwọn mọ́ra. Kò sígbà tí wọ́n wá láti béèrè béèrè pé kinní kan bàbá ẹ̀ tí ìbá ráyè, màá wá, màá sọ fún wọn pé ẹ wá láòkó báyìí, mo lè mọ́ ráyè láòkó. Wà wá fi hàn àwọn tó mọ̀ mọ́ sùn dọ̀la, mọ́ sùn di ọ̀sẹ̀ tó ń bọ̀, mọ́ láàkó tẹ̀ nǹkan yẹn. Tó bá dẹ̀ ti lè mọ̀, èyí tí ìṣòro tó fi yàtọ̀ sí gbogbo ẹ̀kọ́ tó kù yẹn, ní tó bá fi lè mú kó mọ̀,
Ó ti mọ náà nìyẹn.
Ó ti mọ̀ nìyẹn. Ah, ó ti mọ̀ nìyẹn.
Tó, ẹ ṣeun. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti sọ ní ìsìn, àkọ́kọ́ Olùkọ́ ní ipa àti ojúṣe tirẹ̀ láti kó.
Ipa. Bẹ́ẹ̀ni.
Ìkejì, àwọn òbí láti rí wípé wọ́n ṣe ìpèsè ìwé tí ọmọ yóò kà àti eléyìí tí yóò fi kọ̀wé.
Ṣojúṣe wọn.
Ìkẹta ni pé ọmọ fúnra rẹ̀ kó wá àwọn ọ̀rẹ́ abánikàwé, kó náà sì múra láti máa ṣe àwọn iṣẹ́ àmúrelé rẹ̀ láàyè ara rẹ̀.
Bánikàwé pọ̀.
Eléyìí yóò ràn án lọ́wọ́ láti lè ṣe kíni láti rìn. Ẹ ṣeun. Lákòótán, tí a bá wo ètò ẹ̀kọ́ wa àti bí a ṣe là á kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá pẹ̀lú bí àwọn ọmọ ṣe ń ní ìjákulẹ̀ lórí ìmọ̀ ìṣirò, kí lẹ wá rò pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ń fà á tí wọ́n fi ń ní ìjákulẹ̀ yẹn?
Tí a bá wò lọ́wọ́lọ́wọ́ ohun tí ó ń fa ìjákulẹ̀ yìí, tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, a rí i pé wàhálà pọ̀ díẹ̀, pàápàá jù ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ inú wọn ò dùn bóyá bí ìjọba ṣe ń fọwọ́ mú wọn, inú wọn ò dùn. Àwọn tó àṣírí àwọn tó ń ṣiṣẹ́ wọn, tó ń ṣe bí iṣẹ́, tó ń wò pé nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wọ̀nyí, tí Ọlọ́run bá lè ran àwọn ìjọba lọ́wọ́ kí wọ́n ṣe àwọn nǹkan kan tó máa múnú àwọn olùkọ́ yìí dùn, a ó rí i pé ìyàtọ̀ á tún wà.
Àwọn bíi kí ni?
Pàápàá jù bíi kán máa sanwó wọn déédéé. Then olótùúṣẹ́ mi mọ̀ bóyá ẹ fura, ẹ ṣàkíyèsí pé kinní kan wà tá ń pè ní timetable ní iléèwé. Iléèwé girama la ti máa ń ní jù.
Àlàkalẹ̀ ẹ̀kọ́.
Tẹ́ ẹ bá wo àwọn àkókò tán fún ìṣirò, ó máa ń pọ̀ ju gbogbo iṣẹ́ tó kù lọ. Nígbà tí wáyé pé mi mò ń kọ́ ìṣirò tí mo ti ṣe látàárọ̀ dalẹ́, tí ò sí nǹkan kan tẹ́ fi tó tún kún yàtọ̀ sí Ṣe mọ̀ pé tẹ́gbọ̀n kan wà tó tún fi ń kún, èèyàn á tún mọ á máa rú
tó kún yàtọ̀ sí tí gbogbo èèyàn tó kù ń gbà.
orí èèyàn á tún yá.
sókè pé ah, ọmọ wọ̀nyí, torí pé àwọn eléyìnbó ń pè ní workload, ó ti pọ̀ sí i.
Àpọ̀jù iṣẹ́.
Àpọ̀jù iṣẹ́ ó pọ̀ ju tàwọn Olùkọ́ yòókù lọ.
tó kù lọ.
So tán bá ṣe fún wọn bẹ́ẹ̀, ó likely kí nǹkan yí padà.
Kí lẹ ti rí sí pé láyé òde òní àwọn ọmọ á kúrò nílé ní àárọ̀ kùtù hàì, ó pẹ́ jù ọmọ á kúrò nílé láago 7 àárọ̀, yóò délé ẹ̀kọ́ rẹ̀, bóyá ó rìn ní o, bóyá ó wọkọ̀ ní o, bóyá ẹ̀kan ní o, bóyá kejì ní o, á délé ẹ̀kọ́ káago 8 ó tó lù, àmọ́ kò ní délé padà àyàfi ìgbà táago 5 bá kọjá. Ẹ dákun, ní lọ́wọ́lọ́wọ́ báyìí, bí a ṣe ń ṣe àgbéyẹ̀wò bí àbájáde ètò ẹ̀kọ́ ṣe ń fojú àjórẹ̀yìn lálámọ̀rí ìpayà àti ẹ̀rù tó ti apá ọ̀dọ̀ ti ìmọ̀ ètò ẹ̀kọ́ ìṣirò àti bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń dojúkọ ìdẹwò, ṣé ẹ rò wípé bí àwọn nǹkan wọ̀nyí ṣe ń lọ, ṣé ó ń ran ètò ẹ̀kọ́ lọ́wọ́ àbí ó ń fà á sẹ́yìn? Àwọn ọmọ jí kúrò nílé láago 7, wọ́n padà délé láago 5. Ẹ̀yin náà tó sọ ẹ ní olùkọ́ ìṣirò ń lo bíi sáà ju ti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ. Ètò ẹ̀kọ́ ìṣirò dẹ̀ jẹ́ ojoojúmọ́, bákan náà ni ètò ẹ̀kọ́ ìmọ̀ Gẹ̀ẹ́sì jẹ́ ojoojúmọ́ ní ilé ẹ̀kọ́ girama. Ẹ dákun, kí ló wá dé táwọn ọmọ ń lọ láago 7 tó ń dé ní aago 5 ìrọ̀lẹ́, ṣùgbọ́n tó dàbí ẹ pé bẹ́ẹ̀ náà ṣe ni ibi pẹlẹbẹ ìmọ̀ ètò ẹ̀kọ́ ló fi ń lélẹ̀?
Ah, ṣe rí olóòtú, kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmín ẹ̀ pọ̀.
Àmín ẹ̀ pọ̀.
Torí ibi tí nǹkan lọ báyìí, mi ò bóyá ṣàkíyèsí pé àwọn ọmọ gan ò fẹ́ lọ léèwé mọ́.
Àwọn òbí wọn rán wọn.
Àwọn ọmọ ò fẹ́ lọ léèwé mọ́ torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Bí àpẹẹrẹ, ọmọ tó lo ọdún 4, ọdún 5, ọdún 7 nílé ẹ̀kọ́ gíga, tó mọ parí bí a ká tó rí oṣù kan sísìn, kò mọ ibi tóun fẹ́ rìnrìn lọ.
Kò mọ ibi tí ààbò àtúbọ̀tán òun ó já sí.
Tó mọ já sí. Ṣe pé òun náà á mọ̀ pé òun kàn ń yọra lẹ́nu ni. Nígbà tá a fi mí ṣe olórí, à ń pè ní head of department ní mathematics ní abala ìṣirò.
Ìṣirò.
Mo rí ọmọ kan gẹ́gẹ́ bí head olórí, mò ń bẹ ọmọ ẹni pé kó jọ gbogbo nǹkan Tó bá mọ náà, màá ní tó wà ní ìkápá mi, màá ràn lọ́wọ́ kó lè ṣàṣeyọrí.
Ẹ ràn
Ó ní ṣán kò dúró.
Lóun ò ṣe.
Ẹni bo ló lọ?
Níbo?
Àwọn ẹ̀kọ́ oríṣiríṣi ti wà ń ta báyìí táwọn eléyìnbó ń pè ní technology.
Ìmọ̀ ẹ̀rọ.
Ìmọ̀ ẹ̀rọ. Ọmọ ò nílò kó kàwé àkàkú kó tó dolówó.
Àkàkú
Hmm.
Kó kàn jòkó ti ẹ̀rọ ayárabíàṣá, kó kọ́ ọmọ ṣe ń lò ó.
Ẹ̀rọ ayárabíàṣá.
Mi ò sọ nípa àwọn tó fi ṣe jìbìtì o.
Ó yé mi.
Kì í ṣe gbogbo wọn ní jìbìtì.
Àgbọ́yé.
Torí mi gan ṣèkan lọ́wọ́ báyìí, kì í ṣe jìbìtì. Tí ọmọ yẹn á kọ láàrin ọdún kan, ọmọ yẹn á ti mọ sọ̀rọ̀ mílíọ̀nù. Ẹ wá ní kó wá jókòó ọdún ọdún 6,
ọdún 4,
Kó wá fi kọ̀wé.
So mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, torí ilé ẹ̀kọ́ tiwa ń bì báyìí, ilé ẹ̀kọ́ ga tiwa báyìí nísìnyí, àwọn tí wọ́n ń ṣe ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ tí mò ń sọ yìí, wọ́n ti lọ dá ọ́fíìsì wọn tó wọ́n fi yí ilé ẹ̀kọ́ wa ká.
Wọ́n ti dá lé iṣẹ́ wọn lẹ̀ o.
Mi ò mọ̀ Mi ò mọ̀, máa mọ mẹ́rin.
Tó ti dá lé iṣẹ́ lẹ̀.
Wọ́n lọ rẹ́ǹtì, wọ́n lọ gba ilé, àwọn ilé fúláàtì, wọ́n yí ká, tán kó àwọn ọ̀dọ́ sí, wọ́n dẹ̀ ń kọ́ wọn, ọmọ yẹn dẹ̀ ń rówó ń bẹ̀. Kì í ṣe iṣẹ́ ọ̀daràn mo ń sọ yìí o.
Ní iṣẹ́ tó gba tó tọ̀nà.
Bẹ́ẹ̀ ni. Ẹ tó wá mọ wàhálà tó wà ń bẹ̀, iṣẹ́ ẹ̀rọ àti fipawó yìí, ó máa ń gba táìmù kan.
Máa ń gba àkókò.
Ọmọ kan wà, ó máa ń gba àkókò. Ọmọ kan wà tẹ́ pé ó mọ̀wé, ó fẹ́ pa méjèèjì papọ̀, ṣùgbọ́n kò rọrùn, torí pé gbogbo òru la fi ṣiṣẹ́ tìbí.
tí Ìmọ̀ ẹ̀rọ yìí.
Ìgbà tó bá wá dé kíláàsì,
Yóò wọ́n sùn.
Ara ìṣòkúta.
Àbí kọ́pọlọ ẹ ti máa gbóná.
Ara ìṣòkúta.
Kí wàá lè fẹ́ ṣe lálàyé fúnra àwọn ọmọ wọ̀nyí o?
Ìmọ̀ràn mi fún àwọn ọmọ yìí ni pé àwa mọ̀ wípé pàápàá jù ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ilẹ̀ aláwọ̀ dúdú, òbí ló sábà máa ń rán ọmọ lọ iléèwé. Ayé àtijọ́, bóyá ń gbà àwọn ayé 60, 50 níjọba máa ń ṣalágbàtẹrù àwọn ọmọ iléèwé.
Rán yàn nílé. Ètò ẹ̀kọ́.
Ṣùgbọ́n láàkó tá a wà yìí, a rí i pé òbí ni.
Ojúṣe òbí ni báyìí.
Màá bẹ àwọn ọmọ, òbí ló ń rán yín léèwé tó dẹ̀ ń sanwó, ẹ gbárí mọ́ ẹ̀kọ́ yín.
Ètò ẹ̀kọ́ yín.
Tẹ́ bá parí, nǹkan tẹ́ àrà tẹ́ bá wá fẹ́ dá lẹ́yìn ìgbà yẹn Ẹ má tọwọ́ bọ nǹkan tí ìjọba ò fi mọ́ lé yín kiri o.
ní rere.
Ṣùgbọ́n àwọn ilé tó bá ní ṣe tẹ́ pé àwọn ilé ìbọn pè ní registered, ó wà legal,
Wọ́n ti gba òǹtẹ̀ ìjọba.
Tó ní ìlànà.
Yes, tó ní òǹtẹ̀ ìjọba nínú, ẹ wá lọ máa ṣe. Nípa báyìí, inú òbí á dùn, wọ́n á súre fún yín. Kẹtẹ́yìn náà bá dáwọ́lé, ẹ mọ̀ ṣàṣeyọrí ńbẹ̀.
Ẹ ṣeun àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé tó òun lẹ ti gbọ́ yìí o. Àlejò wa jẹ́ kó yé wa pé ìpinnu jẹ́ nǹkan tí àwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn tí wọ́n gbọ́dọ̀ mú láti lè ní èròǹgbà bí wọ́n ṣe lè kojú ìmọ̀ ètò ẹ̀kọ́ ìṣirò. Àwọn òbí ní ojúṣe tiwọn gẹ́gẹ́ bí wọ́n ti sọ, àwọn olùkọ́ ní ojúṣe tiwọn gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Bákan náà ni bí gbogbo nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn pé kí wọ́n tẹ̀lé ìlànà èyí tí ó ní àfọwọ́sí ìjọba tí kò ní sọ wọ́n di ọ̀daràn àbí ọ̀tá aráàlú. A ò ní rí jù báyìí lọ ní abala ti àwa ọ̀dọ́ ìwòyí. Àlejò wa, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn aráalé.
Ẹ ṣé gan olótùú. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Káyọ̀dé Samuel Fámúàgùn.
Ẹ ṣeun, a dúpẹ́ pé ẹ wá. Ẹ̀yin èèyàn wa, a máa lọ sí abala tó tún kàn báyìí. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.